Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Adéọmọdé. Mo mọ̀ọ́mọ̀ fi fídíò tí mo ń fẹ́ fi hàn wáyé, mo mọ̀ọ́mọ̀ fi fídíò yìí hàn ni. Mo mọ̀ọ́mọ̀ fi fídíò yìí hàn ni. Ṣé rí fídíò tẹ́ ń wò yìí? Àwọn kan ló ń gbé ibẹ̀. Àwọn kan ló ń gbé ibẹ̀. Ẹ̀gbọ́n ẹnìkan, àbúrò ẹnìkan, ọkọ ẹnìkan, ọ̀rẹ́ ẹnìkan ló ń gbé ibẹ̀. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ máa kúrò nílé, wọn mọ nǹkan táwọn fẹ́ lọ bá lórílẹ̀‐èdè táwọn ń lọ. Tó kì í ṣe gbogbo èèyàn tó wà ní òkè òkun ló wà nírú condition yìí o. Kì í ṣe gbogbo ẹni tó wà lókè òkun ló wà nírú condition yìí. Ṣùgbọ́n ṣé mo pọ̀ ọ̀rọ̀ ilé ayé náà, ìka ò dọ́gba. Kódà àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà náà, ìka ò dọ́gba. Ààrẹ ni tó ń gbé mansion, ààrẹ ni tó jẹ́ pé ilé palábàrà ló ń gbé, ààrẹ ni tó ní tó jẹ́ pé four bedroom flat ló gbà, ààrẹ yẹn tó jẹ́ pé two bedroom flat ló ń gbé, ààrẹ yẹn tó jẹ́ pé room and parlour ló ń gbé, ààrẹ yẹn tó jẹ́ bachelor ló ń gbé, àdàrẹ yẹn tó jẹ́ pé a room ló ń gbé. Bọ́rọ̀ lé ayé sì jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ló ṣe rí fún àwọn tó wà ní òkèèrè náà. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà wà ń bẹ̀ ni pé ẹ wá wo irú ibi tí mò ń fi hàn yìí. Nígbà òtútù, bí wọ́n ṣe ń gbé bẹ́ẹ̀ nìyẹn o. Ẹlòmíì ní ọmọ lọ́wọ́ nínú bíi tẹ́ńwọ̀ ẹni wọ́n ń gbé. Òtútù tá à ń sọ yìí, ó yàtọ̀ sí òtútù orílẹ̀-èdè tiwa, ó yàtọ̀ sí ọyẹ́ o. Òtútù eléyìí tá à ń sọ yìí, kẹ́ ẹ wọ jákẹ́ẹ̀tì mẹ́rin márùn-ún, òtútù sì mú yín o. Òtútù tá à ń sọ yìí, ẹ lè fi omi tí ò gbóná wẹ̀ o, ẹ gbọ́dọ̀ gbómi kaná o. Òtútù tá à ń sọ yìí, lẹ́yìn ìgbà tí wọ́n bá wọ jákẹ́ẹ̀tì tán, tẹ́ tún fi blanket bóra, ẹ tún sì máa máa feel òtútù yẹn o. Still, ìyẹn tó tún tó bá wà nílé láti ẹ̀ tún sọ yìí o. Ká má tún sọ pé àwọn tó ń gbé ibi tí mo fi hàn yìí. Ṣùgbọ́n kí wá ní nǹkan tó fà á tí mo fi gbé àwòrán yìí jáde ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa tó wà wà nílé tó níyàn sókè òkun, wọn ò fẹ́ bìkítà irú nǹkan tẹ́nìyẹn ń là kọjá. Tí wọ́n ní pé sáàfù mi lówó. Tẹ́ bá béèrè 100,000 lọ́wọ́ ẹ wọn tí wọ́n fún yín 50,000, kàkà kẹ́ appreciate wọn, ẹ tún máa dì wọ́n sínú pé ṣé nǹkan tó yẹ kó fún mi lélẹ̀, ṣe bí òlu òyìnbó ló wà. Ẹ fẹ́ mọ nǹkan tó ń là kọjá. Àwọn tí ẹ̀ ń wò tó ń gbé bíbá yìí, a rí ọ̀pọ̀lọpọ̀ ní wọn tó tún sì ń send owó sílé o, tó ń send owó sílé o. Ẹlòmíì tó wá ń send owó sílé pé ẹ bá òun fi kọ́lé, àwọn family ẹ̀ tó ń send owó sí, ọdún wa lọ ń kó sàṣìtì pé ọlọ́run má jẹ́ ó wálé mọ́. Wọ́n kówó yẹn ná. Bẹ́ẹ̀ torí pé kó lè rówó kó jọ ló ṣe ń gbé irú ibi tó ń gbé yìí. Ẹlòmíì nú wọn, wọ́n ti mú àwòrán ẹ̀ lọ sí ilé babaláwo pé gbogbo tó bá ti rí kó máa kó fáwọn. Ẹlòmíì nú wọn, àwòrán ẹ̀ wà lọ́dọ̀ àwọn pásítọ̀, àwọn àfà. Ẹlòmíì nú wọn, àwọn fámìlì ti sọ́dọ̀ táwọn ń gbé ṣépè lójoojúmọ́ pé kò fẹ́ sẹ́ńdì owó sáwọn. Wọn àdẹ̀mọ̀ nǹkan tó ń là kọjá. Ṣé ti rí báyìí? Ìwọ dẹ̀ wà nínú ilé lórílẹ̀‐èdè wa ń bíbá yìí tí wọ́n ń gbádùn. Still, wàá tún máa kó sàṣítì wọn, wàá máa ṣépè fún wọn, wàá máa dì wọ́n sínú, wàá máa bú wọn. Ìpele kìíní làwọn eléyìí. Ìpele kan wà tó yẹ pé àwọn tó wá ń gbé inú ilé gidi, tó ń gbé inú ilé gidi, oṣooṣù ni wọ́n ń sanwó ilé, oṣooṣù ni wọ́n ń sanwó omi, oṣooṣù ni wọ́n ń sanwó kólẹ̀kódọ̀tí àtowó iná. Owó tí wọ́n wá ń san ní oṣooṣù yẹn, ó tó yẹn gba two three bedroom flat ní Nàìjíríà ní ọdún kan táwọn ń san lóṣù kan. Nínú ẹ̀ ni wọ́n tún wá rò pé mo fẹ́ fún ọ̀rẹ́ lówó, mo fẹ́ fún àbúrò lówó, mo fẹ́ fún ẹ̀gbọ́n lówó. Tọ́lọ́kọ́bọ̀ tó wá fún wa, kàkà ká wá appreciate ẹ̀, àtún wá máa bú wọn pé sí nǹkan tó yẹ kí wọ́n fún wa lélẹ̀. Àwa máa gbà mí, àwa máa ṣépè fún wọn, gbà mí, àwa máa yàn wọ́n nípọ̀nsì, àwa máa sọ wọ́n dọ̀tà. Ojú àwọn èèyàn rí lókè òkun. Ẹ jẹ́ ká fìfẹ́ hàn sí àwọn èèyàn wa tó wà lókè òkun. Ẹ jẹ́ ká fi ìfẹ́ hàn sí wọn. Bí wọ́n ṣe nífẹ̀ẹ́ wa, káwa náà nífẹ̀ẹ́ wọn.
Wọ́n ṣe nífẹ̀ẹ́ wa tó yẹ pé wọ́n fẹ́ kí ìyà jẹ wá, wọ́n ń fi owó ránṣẹ́ sí wa. Káwa náà ṣe kí ni ká nífẹ̀ẹ́ wọn. Ká má wò ní wo pé ẹni àbámọ̀, ẹni àmọ̀rí bá kú, kò sí lè tó kàn wá. Nǹkan tó ń kálukú ńlá kọjá, ó sọ̀tọ̀tọ̀ o. Àwọn èèyàn bíi tiẹ̀ ló ń gbé ibi tá à ń wò yìí o. Síbẹ̀ a rí àwọn tó sì ń fowó ránṣẹ́ sílé nínú wọn. Ẹ já fìfẹ́ hàn sí wọn. Adéọmọdé lorúkọ mi, ẹ bá mi pín fọ́nrán yìí, ẹ bá mi pín, ó dàbọ̀.